Ẹ má jẹ́ àtàbà àwọn àgbàlagbà tí wọ́n ti lọ. So àwọn ọmọ kan tí wọ́n nítumọ̀ ẹ̀wọ̀ tí wọ́n ti ń jáde. So ṣùgbọ́n àmọ́ pé a lè rí bákan náà. So ẹ jẹ́ ṣe sùúrù lórí eléyìí òní. Athani, al-amru thani yata'allaqu bihadha ar-rajul alladhi katabtu ismahu ala basitati safati al-mutawadi'a fi Facebook المسمى بالفاء onílé márùn. ليس هذا بدءا منه أن ينال بحروف شفاء من شيخنا المغفور له، ليس هذا ببدء منه، ينال بتحويلات مغردة لأصوات ملتهبة. لهذا أود أن أجعل بيني وبينه. Kí n sọ Yorùbá díẹ̀, eléyìí tí mo fẹ́ ṣe yìí láàrin mi àti àfa onílé márùn-ún kọ̀ọ̀kan, Sheikh Adam kọ̀ọ̀kan, Mudirul Markaz. Wọ́n ti máa ń ta sí àdàbí àdàdà tó bá jẹ́ ìbùkún kàmí, àmọ́ ọ̀rọ̀ mi mà lélẹ̀. Ẹ̀yin lẹ gbé shiar allati aw allati ja'alahu shaykhuna nibrasan lana, so agbé síwájú gẹ́gẹ́ bí dígí ní táwọn al-adab fawqa al-ilm, òun ni ẹ tọwọ́ bọ̀ sí káà náà ṣe bí kakó tí a Sheikh Adam jáde káwọn àṣetọ́ àmì jáde, àmọ́ àwọn oníṣẹ́ bẹ́ẹ̀ abadan. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ ní látọ̀dọ̀ yín, an nattakhidha maw'idan, ká mú ọjọ́ gbogbo àwọn yóò rí láìfù báyìí tí yíṣu gbogbo tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, kò ní sí tíra mi, kò ní sí pàǹkùn kankan lẹ́lẹ̀. Lárúbáwá 30 ṣẹ́jú náà ni yín fún yín topic tẹ́ sọ lárúbáwá 30 ṣẹ́jú, ọ̀nà pa àhátìrà kọ. Ìjọ tẹ́ bá lè sọ lárúbáwá, tẹ́ bá ṣe mistake, tẹ́ ẹ sì máa ń dà lẹ̀, tẹ́ bá lè dà á lẹ̀ lórí tẹ́ ha tẹ́ lè dà á lẹ̀ bẹ́ẹ̀ ìdọ̀mọ́ kí wọ́n anytime tẹ́ bá ti ready, ẹ lè rán yàn sí mi, àbí tẹ́ ẹ sì máa rán yàn sí mi, ẹ sọ lórí ẹ̀ ní ju topic yẹn, ní ju topic sí mi náà, 30 minutes péré, insha Allah ta'ala. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.